Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 10 oṣù kẹsàn-án ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni kíkọ àwọn àsọtẹ́lẹ̀ ibi apá kejì. Àkọ́sórí wa la ó rí nínú ìwé àwọn ọba kejì orí 20 ẹsẹ̀ 5. Tún padà kí o sì wí fún Hesekiah olórí àwọn ènìyàn mi pé, báyìí ni Olúwa Ọlọ́run Dáfídì bàbá rẹ wí pé, èmi ti gbọ́ àdúrà rẹ, èmi sì ti rí omijé rẹ, kíyèsi i, èmi ó wò ọ́ sàn, ní ijọ́ kẹta ìwọ ó gòkè lọ sí ilé. Ìwé àwọn ọba kejì orí 20 ẹsẹ̀ 5. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Joshua orí 6 ẹsẹ̀ 26 àti nínú ìwé àwọn ọba kejì orí 2 ẹsẹ̀ 20 àti ẹsẹ̀ 21. Joshua orí 6 ẹsẹ̀ 26 ó kà báyìí: Joshua sì gégùn lé àkókò náà wípé, ègún ni fún ọkùnrin náà níwájú Olúwa tí yóò dìde tí yóò sì kọ́ ìlú Jẹ́ríkò yìí, pẹ̀lú ikú àkọ́bí rẹ̀ ni yóò fi pilẹ̀ rẹ̀, àti pẹ̀lú ikú àbíkẹ́yìn rẹ̀ ni yóò fi gbé ilẹ̀kùn ibodè rẹ̀ ró. Ìwé àwọn ọba kejì orí 2 ẹsẹ̀ 20. Òun sì wí pé, mú àwokòtò tuntun kan fún mi wá, sì fi iyọ̀ sínú rẹ̀, wọ́n sì mú un tọ̀ ọ́ wá. Ẹsẹ̀ 21, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Òun sì jáde lọ sí ibi orísun omi náà, ó sì da iyọ̀ náà síbẹ̀, ó sì wí pé, báyìí ni Olúwa wí, èmi ṣe àwòtán omi wọ̀nyí, láti ìhín lọ kì yóò sí ikú mọ́ tàbí aṣálẹ̀. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Lánàá, mo sọ̀rọ̀ nípa kíkọ àwọn àkọsílẹ̀ ibi láti ọ̀dọ̀ àwọn wòlíì èké. Ṣùgbọ́n nígbà mìíràn, wòlíì gidi lè sọ àsọtẹ́lẹ̀ ohun tí kò bá ọ lára mu. Nígbà mìíràn, Ọlọ́run máa ń sọ àwọn nǹkan fún wa kí a lè mọ̀ lásán. Ní àwọn ìgbà mìíràn, ó ṣe èyí kí a lè wá nǹkan ṣe sí wọn. Báwo wá ni o ṣe lè kọ àsọtẹ́lẹ̀ ibi tí o bá gbà wọ́n? Gẹ́gẹ́ bí Hesekiah nínú ìwé àwọn ọba kejì orí 20 ẹsẹ̀ 1 sí 11, ohun àkọ́kọ́ tí o lè ṣe ni kí o ké sí Ọlọ́run láti yí àsọtẹ́lẹ̀ náà padà. Tí ó bá gbọ́, yóò rán wòlíì kan náà padà sí ọ pẹ̀lú àsọtẹ́lẹ̀ tuntun. Èkejì, o lè wá wòlíì tí ó ní ìfàmìóróróyàn tó tún ga jù láti bá àsọtẹ́lẹ̀ ibi náà jẹ́. Èyí ni ohun tí àwọn ènìyàn Jẹ́ríkò ṣe nínú Bíbélì kíkà tòní. Joshua ti fi ilẹ̀ náà ré, ṣùgbọ́n Elisha ré àṣẹ tí Joshua padà nítorí ó ní ìlọ́po méjì ìfàmìóróróyàn. Ní àwọn ọdún kan sẹ́yìn, ọkùnrin kan sọ fún mi pé òun pàdé wòlíì kan nígbà tí òun wà ní ẹni 44 ọdún, ẹni tí ó sọ fún ohun gbogbo tí yóò ṣẹlẹ̀ sí òun fún 40 ọdún tí ń bọ̀ àti pé òun yóò kú ní ẹni ọdún 82. Ó ní gbogbo ohun tí wòlíì náà sọ fún òun ti wá sí ìmúṣẹ, àti pé ó ku ọ̀sẹ̀ 2 sí ọjọ́ ìbí òun ti ọdún 82. Mo bi í léèrè tí ó bá fẹ́ láti sin Ọlọ́run, ó sì wí pé bẹ́ẹ̀ ni, Nítorí náà mo sọ fún un pé yóò yè. Ó fárígá pé ohun gbogbo tí wòlíì náà sọ fún òun ti ṣẹ. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí wòlíì tó tún ga, mo fèsì pé níwọ̀n ìgbà tí ó ń fẹ́ láti sin Ọlọ́run, yóò yè títí yóò fi ṣetán láti kú. Nígbà tó ku ọ̀sẹ̀ díẹ̀ kó ṣe ọjọ́ ìbí 100 ọdún, ó ránṣẹ́ sí mi, ó sì sọ pé òun ti ṣetán láti lọ. Ó kú ní ọjọ́ díẹ̀ sí ìgbà tí yóò ṣe ọjọ́ ìbí 100 ọdún. Nígbà mìíràn, àwọn àsọtẹ́lẹ̀ ibi lè wá tààrà sí ọ láti ọ̀dọ̀ Ọlọ́run, yálà nínú àlá, nínú òkè ẹ̀mí tàbí ní ohùn tó jágara. Ní irúfẹ́ àwọn ìṣẹ̀lẹ̀ yìí, o lè pàdé wòlíì kan tó súnmọ́ Ọlọ́run jù ọ́ lọ kí o sì ní kí ó bá ọ bẹ Ọlọ́run láti yí i padà. Ní àwọn ọdún sẹ́yìn, ọkùnrin ọlọ́rọ̀ kan, ẹni tí ó ti ṣẹ̀ṣẹ̀ fi ayé rẹ̀ fún Kristi tí ó sì ti ràn mí lọ́wọ́ gidigidi láti mú iṣẹ́ Ọlọ́run ṣẹ, lá àlá kan níbi tí Ọlọ́run ti sọ fún un pé kí ó palẹ̀ ilé rẹ̀ mọ́ nítorí ó tó àkókò láti mú un lọ sílé. Ó wá bá mi, mo sì wí pé rárá o. Mo sọ fún un, má ṣe ìyọnu, màá bá dádì mi sọ ọ́. Mo sọ fún Ọlọ́run, Olúwa, mo sì nílò arákùnrin yìí níbí yìí, jọ̀wọ́ má tíì mú un lọ báyìí. Ọlọ́run dá mi lóhùn, ọkùnrin náà sì yè. Kókó ẹ̀kọ́ yìí, àwọn àsọtẹ́lẹ̀ ibi ṣe é yí padà. Bó tilẹ̀ jẹ́ òtítọ́ ni, o lè yí i padà. O lè gbàdúrà láti yí i padà. O sì lè bẹ àwọn tí ó ní ìfàmì òróró yàn jù ọ́ lọ láti ràn ọ́ lọ́wọ́ láti yí i padà. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Dáníẹ́lì orí 4 àti orí 5 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, Ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.